Ó ṣeé ṣe kí ìjà míì kó tún bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti àwọn mùsùlùmí ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, lórí bí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ìyẹn àwọn tó ń ṣe orò, bí wọ́n ṣe kéde kónílé-ó-gbélé tí wọ́n fẹ́ ṣe ìséde oníwákàtí 5 ní Ilé-Ifẹ̀ ní ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 27 oṣù kẹta ọdún tá a wà yìí, èyí tí àwọn mùsùlùmí ní wọ́n fẹ́ fi tako àwọn ni, nítorí pé nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, wọ́n dá mùsùlùmí, wọ́n dá àwọn yọ sọ́tọ̀ ni. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ olùdarí ẹgbẹ́ tó ń jìjàǹgbara fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí, Muslim Rights Commission, MURIC, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá, tóun náà jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fi síta fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti gbogbo oníròyìn ni ló ti jẹ́ kó di mímọ̀ o wípé níṣe ni àwọn olóró nípasẹ̀ olóyè Hóhó Dàda tó jẹ́ ọba Ìṣòro àti àròlé Ọbàtálá, ọba Lèṣù Ọbàtálá àgbáyé, iná fi àtẹ̀jáde síta o wípé lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, láti aago 2 dé aago 5 ní àwọn apá ibìkan ní ìlú Ilé-Ifẹ̀, kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ jáde o, nítorí pé àwọn fẹ́ ṣe orò, àwọn fẹ́ fọ ìlú mọ́. Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá wá jẹ́ kó di mọ̀ o wípé inú àtẹ̀jáde tí wọ́n fi síta náà, wọ́n jẹ́ kó di mọ̀ pé kí gbogbo èèyàn, pàápàá àwọn mùsùlùmí, kí wọ́n tẹ̀lé ìkìlọ̀ náà, kó sì má ṣe jáde fún wákàtí 5. Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá wá ní ìlú tó lọ́ba tó níjòyè, kò sí ẹgbẹ́ tàbí ẹ̀sìn kan tó láṣẹ láti ní káwọn èèyàn má jáde. Wọ́n ní ẹnìkan ṣoṣo tó lágbára láti sọ pé káwọn èèyàn má jáde ní ìjọba, èèyàn bí wàhálà gan bá ń ṣẹlẹ̀ láàrin ìlú ni. Wọ́n ní kí ló wá dé táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yóò kàn déédéé jí tí wọ́n yóò kéde páwọn ń ṣe orò, tí wọ́n yóò ní káwọn èèyàn má jáde? Wọ́n ní irú ẹ̀sìn wo ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n yóò ní kí àwọn èèyàn kan fẹ̀tọ́ wọn dùn wọ́n? Wọ́n ló tẹ̀ tó wá jẹ́ pàtàkì pé ojú ọ̀sán táwọn ọmọléèwé ń jáde bọ̀ níléèwé, táwọn òṣìṣẹ́ ìjọba náà ń bọ̀, táwọn oníṣẹ́ owó oníṣòwò táwọn náà wà nínú ọjà wọn, iná fẹ́ fi orò náà sí. Wọ́n ní ṣé wọn kò mọ̀ wípé wọ́n fẹ́ fi pa àwọn èèyàn, wọn yóò fi pa wọ́n lára ni. Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé kí ló dé tí wọ́n dárúkọ pé káwọn mùsùlùmí àtàwọn tó kù kan gbọ́ ìkéde náà kán sì tẹ̀lé. Wọn lè túbọ̀ sí wípé àwọn mùsùlùmí ni wọ́n ń dojú ìjà náà kọ. Ọ̀jọ̀gbọ́n Ishaq Akíntọ́lá ó wá ránṣẹ́ sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá ọlọ́pàá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun àti kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, wípé kí wọ́n kìlọ̀ fún àwọn olóró náà o pé kí wọ́n má tọ́jú àwọn mùsùlùmí, nítorí pé lásìkò yìí, àsìkò tí àwọn mùsùlùmí yà sọ́tọ̀ fún iṣẹ́ olóore ní ìyún ààwẹ̀ Ramadan, tí wọ́n sì ní kí wọ́n kìlọ̀ fún wọn o, kí wọ́n tọwọ́ mọ́ bọṣọ, nítorí pé àwọn kò ní káwọ́ gbéra kí wọ́n tún máa kọlu àwọn èèyàn àwọn, àti pé àwọn kò ní máa gbà kí ẹ̀sìn kan kó kàn déédéé ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ jáde ní àárín wákàtí kan sí wákàtí míì.